A jẹ́ pé kí n tún máa kí ikú dédé àkókò yìí níbi yòówù tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Adájọ́ Màsé asọ̀rọ̀ máyẹ̀ tírú wọn bá sọnù, wíwá ni wọ́n wá wọ́n rí. Ojú Abẹ lètò níkànnì ojúlówó ọmọlúwàbí. Ẹ mọ̀ pé lọ́jọ́ ajé Monday báyìí, lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ tí ọjọ́ ajé Monday tó bá ti dé, táago 5:30 ìrọ̀lẹ́ tó bá ti ró kogó, abala kejì ètò Ojú Abẹ lábala ìfọ̀rọ̀wálẹ́nu pẹ̀lú àlejò pàtàkì, òun lè tó Ojú Abẹ ló fi máa ń gbìnàyà. Bẹ́ẹ̀ mo sọ fún yín láàárọ̀, mo ní ètò Ojú Abẹ nírọ̀lẹ́ òní, ètò tó jẹ́ pé á yànnàná nǹkan eléyìí tó fọnná ojú kẹ́kẹ́kẹ́ ni. A fẹ́ yànnàná ìgbésẹ̀ ìjọba láti ìbẹ̀rẹ̀ tòun ti àwọn kùdìẹ̀kudiẹ àtàwọn awuyewuye lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ń ṣiyọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdí rèé tó fi jẹ́ pé níbi tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àìlásọlọ́run pàkà ó tó àpérò fún gbogbo ọmọ eriwo. Ẹ káàbọ̀ sórí ètò Ojú Abẹ níkànnì ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Sàkátà pàrà làásìtọ́, tí ó bá ṣoje kó ṣoje, tí ó bá ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, tó bá ti yí láyìí jù ó di ta lágànná. Nírọ̀lẹ́ òní, mo láǹfààní láti fi tó yín létí pé ẹ lè máa wò wá kétékété lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa o. Ẹ lọ sójú òpó Facebook, kẹ́ tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété, òun lẹ́ẹ̀ máa wo èmi tòun ti àlejò mi ń bẹ̀. Tá làlejò mi gan nírọ̀lẹ́ òní tá a fẹ́ gbéyẹ̀wò, tá a sì fẹ́ jọ pẹ̀kẹ́lu ọ̀rọ̀ eléyìí tó kan orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ agbègbè kó wa, òun la fẹ́ pẹ̀kẹ́lù nírọ̀lẹ́ òní lórí ètò Ojú Abẹ. Mo láyọ̀ láti fi tó yín létí pé lámèétó àwùjọ eléyìí tó jẹ́ pé òdu ni wọ́n wòye ṣàìmọ̀ fọlọ́kọ bẹ́ẹ̀, tá a bá ń sọ̀rọ̀ nípa kájà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí àti níbikíbi, àlejò mi lálẹ́ yìí ní ìrọ̀lẹ́ òní, àwọn làá bá ń bẹ̀. Tá làlejò mi ọ̀hún gan? Ajínrere Wọlé Bàdéjọ. Ẹ máa kúrọ̀lẹ́, Evangelist Wọlé Bàdéjọ, ẹ tún káàbọ̀ síkànnì ọmọlúwàbí.
Yes, I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest, to serve Nigeria with all my strength. So help me God. Once again, I remain Evangelist Wọlé Bádéjọ. Gbogbo ẹ̀yin ará ilé, mo kí yẹn kújọ́ mẹ́ta. Ṣáàlàáfíà ni, ẹ̀kún ọdún, ẹ̀dẹ̀kún palẹ̀mọ́ ọdún. So a bá wa láyọ̀, Agbára Ọlọ́run.
Àmín.
Yes, iṣẹ́ tẹ rán mi wá ni mo wá ṣe mí lẹ́nu. Area remain calm.
Ó ti yá báyìí, ká bẹ̀rẹ̀ sí ni máa jù béèrè ta.
Yes, advance.
Evangelist Wọlé Bọ́dẹjọ, àwọn kan ti fi àwọn ìbéèrè kan sọwọ́ sí mi, bẹ́ẹ̀ làwọn kan bẹ̀rẹ̀ sí ní fẹ̀sùn kàn yín. Wọ́n ní Evangelist Wọlé Bọ́dẹjọ tó jẹ́ pé nígbà yòówù tí wọ́n bá wá sórí afẹ́fẹ́, wọ́n á máa mú àwọn ọ̀rọ̀ tòun tí kò jọ líle líle, kò járiwo, kò já gidi, òun lẹ fi wọ́n mú ọ̀rọ̀ pé kì í ṣe pé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ní gbogbo àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ṣe ń dùn yín. Wọ́n ní tíjọba kan bá pè yín sí pé ó yá, Evangelist Wọlé Bọ́dẹjọ máa bọ̀ ó, pé gbogbo ariwo tí ẹ máa ń pa yìí níṣẹ́ lẹ́ẹ̀panumọ́ tà ní gbọ́rọ̀ yín kankan mọ́, evangelist.
Gbọ́ mi loud and clear, listen to me. Gbọ́ mi dáadáa. I am a freedom fighter with distinction. Kì í ṣe freedom fighter tó ṣe. What I do is this, máa gbọ́ mi dáadáa. With distinction, freedom fighter with distinction.
Tó gba ipò kíní.
Ní sùúrù, a freedom fighter with a constructive, pragmatic, patriotic vision and ideology. Gbọ́ mi dáadáa.
Pọ̀.
To advance the cause of unity, oneness, good governance and stability in Nigeria.
Kàṣà.
Nǹkan tí mo ń jẹ́ kó mọ̀ ni pé, gbọ́n mi dáadáa, voice of the masses ni mí. Tó get mi? Mi ní kankan ṣe pẹ̀lú òṣèlú. Ṣé o ń gbọ́ mi? Mo sọ fún ẹ pé tó bá fẹ́ sọ nípa June 12, you can never talk of June 12 without that June 12 revolution. So ipa tí àwa kó, you understand me? Àwa ń jà fún good government, àwa ń jà fún democracy. Tó bá jẹ́ wípé mo ní interest ní democracy, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, èmi mọ pressure tí wọ́n fún mi bẹ́ẹ̀, tèmi sọ fún ẹ pé democracy tèmi fojú rí Nàìjíríà, tó get me?
Àgbọ́yé.
Kì í ṣe democracy tó jẹ́ wípé ó jẹ́ democracy tó ní ìpìlẹ̀ òdodo.
Kì í ṣe democracy Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀ náà?
tó ní ìpìlẹ̀ òdodo. Listen to me loud and clear. I am the voice of the masses. I take responsibility for my statement. Níbi tí democracy dé Nàìjíríà lé ní mò ń bí ẹ sà. Ṣé democracy tí wọ́n run ní Ghana làwọn run ni? Ṣé democracy tí wọ́n run ní Benin lẹ́gbẹ̀ẹ́ ìlà run? Tó bá jẹ́ pé democracy, gbọ́ mi sà, tó bá jẹ́ pé ó jẹ́ product Tí wọ́n export. Ṣó gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
So, Democracy ti Ghana, democracy ti Cotonou, in fact the whole world market wọn rà, but democracy ti tẹ bá ta, nobody will buy it.
Ẹ kí ló dé títí wá fi yàtọ̀?
Let me tell you, your own democracy. Listen to the language of your democracy.
Wà pẹ̀lú yín.
Gbọ́ mi, state security supersede rule of law. Níbo ló ti lè gbọ́? That's tyranny of the highest order. State security supersede rule of law. Níbo ló ti gbọ́? Is that democracy? A democracy you cannot criticize. What is criticism? Eh? This one wey wá bí lẹ́yìn wẹ́kú. Listen, criticism. Just spell the fún ẹ.
Ẹ spell ẹ̀, àwọn èèyàn ń gbọ́.
Dictionary. Bẹ́ẹ̀ni, criticism, the act of expressing disapproval of an opinion, either fault or bad quality. That's criticism.
Èròǹgbà láti sọ ohun tó wà nínú èèyàn nípa nǹkan tó kù díẹ̀ káàtó lẹ́ka ètò ìṣèjọba.
But today in Nigeria, if you don't take time, if you criticize government, gbọ́mísà, it's either you be invited come and explain. Bẹ́ẹ̀ni pé school la wà.
Ẹ ṣó burú nu kí wọ́n rán téèyàn bá sọ nǹkan tí ò ní ìjọba, tíjọba sì pè yàn pé kó wá sọ ohun tó rí.
Listen What is this? Criticism la ń sọ. The same people tactically one day speech. The same people tactically one inciting comment. Mo wá fẹ́ bí ẹ, listen to me. Jonathan nígbà tó wà bí, Jonathan was the most criticized president in Nigeria. The same kí ló ń pe Twitter tí wọ́n lò tí wọ́n ti palẹ̀ ní, that same Twitter they use it to criticize against Jonathan. The same mass media tí wọ́n ní pé tẹ bá lò lé ní 5 million ẹ̀ máa sọ, they use it to criticize against them. But listen to me, Jonathan ó fi legacy sílẹ̀. You know that legacy? Jonathan say, "Every day Nigeria, you will always remember me for the fundamental human right you enjoy."
Ojú abẹ́ lètò, ẹ fẹ́ sọ nǹkan kan.
Gbọ́ mi sà.
Àgbọ́yè.
Jẹ́ kí n sọ fún ẹ, nígbà tí body language of a government, you are talking of nepotism, you are talking of marginalization, you are talking of ethnicity, you are talking of lopsided Nigeria. Mo fẹ́ bí ẹ, nígbà táwọn military lọ, when the military were going, they handed over a Nigeria, a united Nigeria, a oneness Nigeria, a Nigeria tó yẹ pé everybody can have a sense of belonging.
Ìyẹn àwọn ọmọ ológun.
Yes, they handed over a Nigeria tó yẹ pé ethnic diversity of Nigeria was well managed. It's a Nigeria tó yẹ pé no lopsided appointment, federal permanent secretary, Federal Character Commission. Gbogbo, look at all the military echelon, gbogbo àwọn security chief. Look at what Babangida and others do. Federal Character Commission, everybody has equal participation, equity, fairness and justice. But you are talking of Nigeria today. Are you telling me we are united?
Ẹ máa sọ, ẹ sọ Yorùbá.
Ṣé o sọ fún mi pé àwa united lẹ́ni ni?
A sì ń ṣọ̀kan.
Nigeria to me, in my own opinion as of today, is not divided because your politician want to divide this country. Listen to me, everything is along ethnic line. Gbogbo ẹ is along nepotism. Everything is along the religion line. Gbogbo tí Nigeria jẹ lẹ́ni, I am telling you, wo this man they call Sunday Igboho, ṣe was ṣe àní kankan bí Sunday Igboho during the military time? IPOB tí a ní anything like IPOB today? Àbí Igbo, Biafra, wọ́n agitate pé they want to go. Yorùbá kìíní kan, they want to go. Niger Delta, they want to go, just because injustice in the land. But when the military were around, nígbà tí wọ́n wà, let me tell you, gbogbo kìíní òṣìṣẹ́ bẹ́ẹ̀ n fẹ́ sọ kìíní kan fún ẹ. Listen to me, tó gbọ́ mi dáadáa.
Mo gbà pẹ̀lú yín.
Bàbá Ọbásanjọ́, bàbá Gowon, this Buhari and this Babangida, bábísà, inú mi dùn pé wọ́n wà láyé lẹ́nu. Ṣẹ́kọ̀ọ́ tí mo sọ fún ẹ?
Àgbọ́yé.
Wọ́n wà láyé lẹ́nu. These four people tí mo pa, I call to you, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ló jà fún kínní Nàìjíríà civil war. When Nigeria wanted to divide, they fought, wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀. Nigeria is united, àbí kìí ló yẹ? But this thing as at today, look at what condition bí ti Nigeria wà lẹ́ni. And let me tell you, tá bá wo gbogbo àwọn tó rule wa dáadáa, to get me, Baba Ọbásanjọ́, Gowon, Babangida àti Buhari, these people feature prominently, ìjọba wọn kù. But let me tell you, in my own opinion, tó gbọ́ mi sà, ipò tí Nàìjíríà wà lẹ́nu yìí, so get me, inú mi dùn pé wọ́n wà láyé, wọ́n dẹ̀ wà láyé, ó dẹ̀ ṣojú wọn, àbí kò ṣojú wọn?
Bẹ́ẹ̀ni.
So we deserve an explanation from them. Why are we where we are today? Number one and number two, we deserve an apology from them.
Pé ká lọ rèé bá bàbá Ọbásanjọ́ kí bàbá, kí ló dé tí kò yí wa? Ṣé bàbá Ọbásanjọ́ ló ń ṣèjọba lọ́wọ́ ni?
Gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin, one way or the other, the actions and inactions, to get me, one way or the other, ó wà dẹ̀ bí eléyìí ṣe ṣe tẹ̀lé léde.
Àgbọ́yé.
That is why ti gbogbo ẹ̀ wọ́ láti bẹ̀rẹ̀ wá. So you can't tell me everything is Buhari.
Tó bá mi sà.
Pé amúkun ẹrù ẹ wọ́.
Buhari get Buhari get your own, Babangida get your own, Ọbásanjọ́ get your own, Gowon get your own.
Olókèlè ń wo ẹ̀rù ní.
Bó ṣe wá nìyẹn. Tó get me? When you are talking of Jonathan àti Shagari, second 11 làwọn yẹn. Second 11 ni wọn, but these four people, first 11 ni wọn, first team. You get me?
Àgbọ́yé.
So we deserve an explanation from there. Why is the country today níbi tí Nigeria wà? And we deserve an apology. Ìjẹ́ tí mo fi ní pé we deserve an apology, the reason is just for one, reconciliation. That's it.
Pé kí wọ́n tún tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà.
Yes, àdé reconcile àgbàgbé ní jẹ́ sọ kí ni kan fún ẹ, ṣó ń gbọ́ mi sà?
Àgbọ́yé, mo wà pẹ̀lú yín.
When life stop, eternity begin. Téèyàn bá kú, eternity bẹ̀rẹ̀.
Tí ẹ̀mí bá ti tán lára, Ìgbé ayé ayérayé ó bẹ̀rẹ̀.
Whatever you do, ọ̀pọ̀lọpọ̀ náà sọ pé ẹ̀ṣẹ̀ tọ́pọ̀lọpọ̀ ṣẹ̀, ó ti ṣíwájú ẹ̀ lọ síwájú Ọlọ́run. Gbogbo wa, let me tell you, we are all eternal, eternal being, nítorí ọjọ́ àjíǹde, ọjọ́ ìdájọ́. But we have apologized to these people, so Ọlọ́run àti mọ̀ pé yes, ẹni ìjọba tó bá dẹ̀ wá wọlé lẹ́yìn Buhari or NDC, ìgbà yẹn la máa sọ pé yes, you must work seriously. Àwọn ilé wọn ti fún wa apology, so Nigeria must move forward.
Ojú abẹ́ lẹ́tọ̀ níkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Mr Quality tòun tàlejò mi, ajínrere Wọlé Bádéjọ, àwọn alájọ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ẹ má gbàgbé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà, ibi tá a ti bẹ̀rẹ̀, níbi tá a bá a dé àti àfojúsùn àwọn adarí wa lórílẹ̀-èdè Nàìjíríà, òun ni nǹkan tá à ń ṣàgbéyẹ̀wò ẹ̀ lórí ètò Ojú Abẹ nírọ̀lẹ́ òní. Ẹ má wàá gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook iléeṣẹ́ wa. Ẹ lọ sójú òpó Facebook, kẹ́ẹ̀kan tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo Evangelist Wọlé Bádéjọ tí wọ́n ń fa kò mú òkun yọ nínú ọ̀rọ̀ tòun ti kókó ọ̀rọ̀ tí wọ́n yànnàná rekete. Lẹ́tùn máa wo Mr Quality, èmi tí mo jẹ́ àtọ́kùn ètò. Evangelist, ṣé ohun tẹ́ ẹ wá ń sọ ní kúkúrú èdè ni pé ìgbà yí ológun ó san wá lórílẹ̀‐èdè Nàìjíríà ju ìgbà ìjọba alágbádá lọ?
Ní sùúrù kí tó dẹ́ lóhùn, sọmọ pé Twitter, wọ́n ti shut Twitter lẹ́nu?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ náà fẹ́ shut eléyìí sílẹ̀? Torí èmi ò mọ èyí tí ìwọ náà fẹ́ ṣe, torí ìwọ gan yàtọ̀. Sọ fún àwọn èèyàn mi kọ́ máa share.
Wọ́n wà ń bẹ, àwọn èèyàn tí ń ṣe
Ní kó máa share, kó máa share, yes, kó máa share.
Wọ́n share
Gbogbo wọn gbọ́dọ̀ gbọ́. Thank you very much for question tó bí mi yẹn.
Kí gbogbo wọn gbọ́.
Kú àní mo ní kó máa share, kó máa gbọ́ káàkiri. Let me tell you, torí ibi tí Nàìjíríà dé lónìí.
Ẹ̀rù òsì tún bà yín pé tí ìjọba bá tiẹ̀ gbọ́ kínní yìí, tí wọ́n bá ránṣẹ́ sí yín pé alàgbà wo ní Bádéjọ ń bẹ̀, ẹ ránṣẹ́, ẹ lọ gbé, ẹ lọ rèé pè é wá.
Gbọ́ mi sà, o ní phone number mi àbí òní? Ó ní na.
Mo ní.
Àdírẹ́sì mi lájẹ́gúnlẹ̀ Àpàpà, gbogbo ẹ̀ ló mọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá nídìí mi, fún wọn phone number mi. Ilé mi gan kojúwe fún wọn.
Ẹ bẹ̀rù.
Bẹ́ẹ̀ni sà, tó bá dẹ̀ ní kí dúró, mò ń dúró báyìí. Gbọ́ mi sà, ó gbọ́ ọkọ̀ tá à ń sọ ni ẹ́. The heart of a righteous man is as bold as the heart of lion.
Ẹ sọ Yorùbá.
Ọkọ̀ olódodo ó lè gbí ọkọ̀ ṣìnìún.
Bíi ti kìnìún.
Gbọ́ mi sà, nígbà tí mo wà ní ayé, tí mò ń jẹ́ ekuru ní ayé, mi ìbẹ̀rù ènìyàn. Ó wá di ìgbà tí Ọlọ́run wá pè mí, màá wá bẹ̀rù èèyàn, màá bẹ̀rù èèyàn. Ọgbọ́n kan tí Ọlọ́run ni ó ní èmi ni má ṣe bẹ̀rù.
Èmi ni má ṣe bẹ̀rù.
Tani gbọ́dọ̀ ta ni wọ́n ọmọ ènìyàn? Ìyẹ̀pẹ̀ tó dúró lórí ìyẹ̀pẹ̀, tó halẹ̀ fún yẹ̀pẹ̀, orí yẹ̀pẹ̀ ló máa padà sí. Ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kàṣà.
Ìyẹ̀pẹ̀ ló ti jáde, ò dúró lórí yẹ̀pẹ̀, òun halẹ̀ mọ́ yẹ̀pẹ̀ gbẹ ìgbó àti ẹ̀. Gbọ́mísà, 6 feet. Àwọn tó ṣe gragra lánàá dà? Those tyrants in Africa before, where are they? Mò ń bí ẹsẹ̀ ìdí àmì, níbo ló wà? Robert Mugabe, níbo ló wà? Sese Seko, níbo ló wà? Samuel Doe, níbo ló wà?
Kàṣà.
Tyrants, they don't rule for a long time. Sọ fún ẹ ní sùúrù, you say, ó sọ fún mi pé kí ni yàtọ̀
láàrin ìjọba ológun àtìjọba alágbádá.
We are talking of performance. Jẹ́ kí wọ́n mọ̀ pé we are talking of performances.
Ìṣọwọ́ ṣiṣẹ́ ìjọba kọ̀ọ̀kan là yìí.
Jẹ́ kí wọ́n mọ̀ because wọ́n bá ti gbọ́ ológun sí, wọ́n ti rò pé hate speech, inciting comment. So bẹ́ẹ̀ni, let us talk senses to their head. Please, my friend, listen to me. Sit up, relax, jókòó dà, má gbọ̀n.
Mi àwọn gbígbọ́n kẹ̀ iṣẹ́ ẹ ọ̀wù.
Ìwọ gan mo mọ̀ pé ara wọn ni ẹ, mo sì bọ̀ wá dá wọn.
Ara àwọn wo?
Àwọn olóṣèlú, ara wọn ló jẹ́.
Èmi èso ló ṣe òǹròyìn lèmi.
Ní sùúrù, gbọ́, gbogbo tó léṣèlú bá wá bí, gbogbo commissioner, gbogbo special adviser pátápátá, wọ́n pè mí gbogbo ibi tí bá wà quality. Òun bá ṣé òun bá wọn ya picture àbó bá wọn ya picture?
Ọ̀wù ṣèbí tá a bá ṣètò tán láà ya fọ́tò.
Tó picture tó bá wọn yà yẹn, ó ti di camp cross carpet nìyẹn. Bẹ́ẹ̀ni, O ti cross carpet. Èmi ló yẹ kó máa bá ya picture, torí àwọn yẹn, we can hold it against you. Ok, tí bá máa sọ̀rọ̀ sí, mo lè fẹ́ má sọ gbogbo ọ̀rọ̀ mi tán tó gbọ́ lè sọ picture yẹn mi like ẹ̀. Gbọ́n mi sà, ibi tí mo lọ, àwàdà nìyẹn, fi ẹ́ lẹ̀.
Kí àwọn iṣẹ́ ilé táwọn ológun ṣe.
Bẹ́ẹ̀ni. Gbọ́, torí àwọn ológun mi fẹ́ jẹ́ kó mọ̀ when you talk of performances, ó dàbí pé kò fẹ́ compare America pẹ̀lú Chad.
àtàwọn iṣẹ́- Ilẹ̀ Amẹ́ríkà Lake Chad.
pẹ̀lú Chad. Yes, it's like the performance of ológun, mo fi wọ́n sí rank America.
Tàwọn alágbádá ńkọ́?
Democracy tẹ̀ ló ṣe, mo fi wọ́n sípò Chad.
Ah!
Listen to me.
Ẹ fi performance ti ológun, ẹ fi sí ti ipò Amẹ́ríkà.
Listen.
Ẹ wá fi talágbádá sípò Chad.
Gbọ́ mi sà, I am a fearless and patriotic Nigeria, fearless and a patriotic Nigeria.
Evangelist.
Mala, listen to me, gbọ́ mi sà, gbọ́ mi dáadáa.
Mo wà pẹ̀lú yín.
Babangida was there. We said democracy is democracy. If you no give us democracy, step down, no step down. We will not go carry gun. Mandela was a freedom fighter. Ṣó ń gbọ́ mi? Jésù Kristi freedom fighter ni. Ṣó ń gbọ́ mi? Gani Fáwẹ́hìnmí freedom fighter ni. Tai Solarin freedom fighter ni. Ṣó gbọ́ kó gbé bọn? Jesus Christ freedom fighter ni. Ideology àwọn yẹn ni. I am advancing the cause of humanity. Gbọ́ mi dáadáa. Náà kí ni mo sọ di pé mo sọ, mo tún sọ. The performance of the military, mo fi wé America. Performance of these people, mo fi okini. Nígbà tí military lọ, ṣé o gbọ́ mi dáadáa? Military wọ́n hand over a Nigeria tó jẹ́ wípé, ṣé o gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Eh?
Mi ò sún.
Equity, fairness and justice òun wà Nàìjíríà.
Ṣíṣe dọ́gbandọ́gba.
Bẹ́ẹ̀ni, kò sí hypocrisy, kò sí lopsided appointment. Ṣé o gbọ́ mi?
Wà.
The Nigeria tí wọ́n handed over kì í ṣe Nigeria tẹ́nìkan béèrè fún ethnic kìíní kan, ethnic agitation, kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Ṣé o gbọ́ mi? It was a Nigeria tó yẹ pé a Fulani man can live in the south west and enjoy ara ẹ̀ comfortably, no problem. Yorùbá man á gbé ní Kano. All this, we live one and the other. Kò sí pé misunderstanding, kò sí pé kíní. We were all united. Ṣé o get me?
Mo wà.
As at today, wá wo polarization, gbogbo ẹ̀ is along political line, allegiance. Nígbà tí mo bẹ̀rẹ̀, kí ni mo sọ? Mo ní I pledge, àbí kí ni mo sọ?
Bẹ́ẹ̀ ni, mo ṣèlérí fún orílẹ̀ ẹlẹ́ ṣèlérí fún orílẹ̀-èdè yín Nàìjíríà.
I pledge to Nigeria, my country. I don't mean pledge. I don't pledge to all my allegiance to any president or any governor. My allegiance is to Nigeria. Ṣé o gbọ́ mi sà? Now, nígbà tá a ní gbogbo yẹn, ọgbọ́n kan tó ṣẹlẹ̀ ni wọ́n pe kinní kan ní ethnic diversity. Do you get me? Àwọn ẹlẹ́yà kinní kan. Military.
Ẹlẹ́yàmẹ̀yà.
Yes, it was well managed. Gbogbo àwọn federal perm sec lọ́wọ́ Federal Character Commission. Ṣebí military ló Bẹ́ẹ̀ ni sà, military ló dá Federal Character Commission sílẹ̀, and I can be so surprised pé the same military ló respect ẹ̀.
Ètò wà láàrin gbogbo ẹ̀yà.
Federal Character Commission, equity, fairness and justice.
Iléeṣẹ́ tó ń rí sí ìpín ipò.
Gbogbo Security chief, gbogbo ẹ̀ wọ́n pín ọ̀pọ̀ dọ́gba.
ìpín ipò lẹ́lẹ́yàmẹ̀yà.
So who are you to fi ní pé agitation ló fẹ́ sọ? If you even say agitation, somebody like me máa dì pẹ̀lú ẹ̀.
Nígbà náà.
I will deal with that person. Ah, when everything was stable, gbogbo ẹ̀ wà, we were all like a brother, everything was going on. Ṣé ìwọ ń gbọ́ pé káwọn kan lọ pa àwọn kan, káwọn kan lọ ṣe kiri? So the Nigeria the military handed over, ṣé o gbọ́ mi? It was very stable. Ṣé o gbọ́ mi sà? Then number two, nígbà táwọn military lọ, ṣé o gbọ́ mi dáadáa?
Mo wà pẹ̀lú yín.
Máa gbọ́ mi sà.
Mi ò sun oorun léwu láàkó Ó wá.
They handed over, gbọ́ mi sà, A country tó jẹ́ pé refinery wa, to some extent refinery ṣiṣẹ́ bẹ́ẹ̀. Lọ wo refinery yìí lé ní from 1999 up to now.
Iléeṣẹ́ ìpọ́npọ́ wa.
Lọ wo, wọ́n wá sọ fún èmi àti ẹ wípé subsidy. Ṣèbí ààrẹ ilé sọ pé there is nothing like subsidy. Ó ṣe wá sọ subsidy nsìn? Lọ gbọ́ refinery, don't get me, it was working okay. Lọ wo economy wa wà okay. Lọ sí àgbàrá ń bẹ̀ yẹn, iléeṣẹ́ mélòó ló fẹ́ pè?
Kàṣà.
Lọ sí Ìgànmú, iléeṣẹ́ mélòó ló fẹ́ pè? Kaduna Textile Mill, Dunlop, Michelin, gbogbo ẹ̀ yapa. Ẹ o fẹ́ sọ nípa àwọn tó ń ṣe ike lọ yapa, gbogbo iléeṣẹ́ pa, iléeṣẹ́ ṣiṣẹ́, àwọn èèyàn ń wọlé. So bí economy ṣe stable gbà yẹn, ó mọ iye tí ₦50 dollar jẹ ni. Mo ra mọ́tò kan ní 1998 or 1999, Kútọ́nù bẹ́ẹ̀ ni mo gborí lọ tí mo lọ rà. Bóyá ₦50 per dollar bí kí ni mo fi ra kọ́ mi lọ́wọ́ kí ni mo ti rà. Láyé military, wọ́n ṣí border, gbogbo ẹ̀ ń wọlé, oúnjẹ ń wọlé síbẹ̀, oúnjẹ wa ń bí yìí, don't get me?
Mo wà pẹ̀lú yín.
Oúnjẹ wa tún move, wọ́n tà rice Abakaliki, wọ́n tà, wọ́n ti border pa, poverty pa gbogbo ara ìlú. What's the gain of locking the border? Nígbà tí military ò ti border, Gbọ́ mi sà, à ń jẹun, economy wa ó tún wà òkè, owó wa gan tún ju owó Kòtọ́nù lọ. Ṣé o get me?
Ó wà ń bẹ̀.
Ebi ò pa wá nílùú, kò sí poverty, kò sí penury. Àwọn èèyàn commit suicide abẹ́jọba civilian ni mo wá rí táwọn èèyàn wá. Ṣèbí bàbá kan ló sì bẹ́ sínú omi lẹ́pẹ̀.
Lẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ tó kọjá.
Lẹ́pẹ̀. Lẹ́pẹ̀, lẹ́pẹ̀.
Bẹ́ẹ̀ ni, lọ́sẹ̀ tó kọjá.
Dókítà kan náà ló bẹ́ sí Kinitọ́ Mainland Bridge tó ti rí. As at today, ẹ̀kọ́ wo economy ti military gbà yẹn. As at today, poverty capital of the world ẹ̀yin ni.
Ajíhìnrere.
Nísùúrù, the ease of making business in the world ó lè mí láyé military kò rí bẹ́ẹ̀. Power gbogbo ẹ̀ ó wà òkè. Tó bá dẹ̀ wá sọ gbogbo yẹn kékeré wá nìyẹn. Wo iléèwé military, Babangida ló dá Federal University of Agriculture. Gbogbo Federal University of Agriculture torí Babangida ló dálẹ̀ o. Nígbà tí Babangida tún dálẹ̀, ó tún fund ẹ̀ dáadáa. Lọ́wọ́ bóyá wọ́n fund ẹ̀ sí, lọ́wọ́ bóyá wọ́n fund ẹ̀, because lára ẹ̀ náà lásán. Wo education 6334, gbogbo ẹ̀ lọ, gbogbo cultism tá à ń gbọ́ yà gbọ́, because at least to some extent, èmi ò gbọ́ bí tí a whole state governor màmá sọ pé teacher, principal kò ní right láti lé ọmọ lọlé, láti suspend ọmọ.
Ẹ tún ti ń sọ̀kò, ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kò.
Listen, who are you? Mo sọ fún ẹ sẹ, ṣé no, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Èmi ò yín lè sọ.
Ibi tí parent bá bá iṣẹ́ dé, àwọn tíṣà náà wá ṣe tiwọn bẹ́ẹ̀. Nísìn parent ṣe wọn bá tó lè ṣe, àwọn tíṣà wa fẹ́ ṣe tiwọn wá ní pé tíṣà, principal gbọ́dọ̀. So tí student kan bá gbá principal létí lẹ́nu, kó rọra jùlẹ̀ nìyẹn.
Gómìnà wo lẹ̀ ń sọ yẹn náà?
In this state.
Gómìnà ìpínlẹ̀ Ògùn?
Do you I am talking in the nǹkan tẹ̀mí gbọ́ nínú rédíò nìyẹn.
Tànà.
You ó lè ní pé o fẹ́ suspend student kan pé kó lọlé. You can't suspend, you must take approval kó tó ní pé kó lọlé. Nǹkan tá a gbọ́ nìyẹn. Ogun State, ní Ogun State, you can't, o lè ní kọ́mọ kan lọlé, wà kọ́kọ́ gba approval, wà kọ́kọ́ report. So principal tó bá fẹ́ rán ọmọ lọlé sẹ́, á fẹ́ gba ìfọ́tí 60 kó tó dá lóhùn. Are you getting me? But in those days there was discipline. Láyé military, moral instruction wà, moral instruction wà, gbogbo kìíní wà. Even nígbà tẹ́mi yìí wà school in the 70s, tó gbọ́ mi, corporal punishment wà. Gbogbo àwọn army, bẹ́ẹ̀ni, military police, tó bá fọ́nbù wà lu ṣẹ́gẹ̀sẹ̀ lára wà dúró rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo school sí, tell me sẹ́, gbogbo health sector, Olùkóyèrà sọ pé 63 free maternal kìíní, àwọn aláboyún ọ̀fẹ́, gbogbo hospital, gbogbo ẹ̀wẹ̀ well funded. Lọ hospital ń sìn ẹ bí yọ̀mìyọ̀mú bá gé gómìnà kan jẹ́ ń sìn, yọ̀mìyọ̀mú lásán ló máa gé jẹ́ o, ó tu dànù, lóyìnbó ló lọ. Bẹ́ẹ̀ ìjà ò mọ̀ pé gbogbo àwọn military governor, kò sí ṣàṣàlẹ̀ tí gbogbo military governor torí yẹn, kò sẹ́yìn tó kúrò Nàìjíríà rí lọ gba treatment rí, military governor.
Bẹ́ẹ̀ kò wọ́pọ̀.
Àní mo sọ fẹ́ pé kò séyìí, níbo ló fẹ́ dánwò?
Ṣé ń bá wọn gbé ni?
Tó fẹ́ dánwò, níbo ló ti fẹ́ dánwò? Ah, ọ̀gá ẹ̀ wà Nàìjíríà, president wà Nàìjíríà, ní ó fẹ́ lọ gba ìtọ́jú wáyù kó tó lọ, wọn ní approve ẹni. Ikọ́ tí mo sọ fẹ́ pé gbogbo kìíní wà pa, ó wà pàǹgbà yẹn. Tó bá lọ sí LUTH, èmi ní LUTH, General Hospital Èkó, gbogbo ẹ̀. Ṣé o get me? Wà wọn doctors òyìnbó, India, gbogbo wọn ló pọ̀ bí náà during the military time. So báwo ni hospital ṣe nídà? Bámi wo báwo ni kò ṣe nídà? Wo iná ọdún kan, 1989, ṣó ń gbọ́ mi? Mo wá sí ibì kan ní Abẹ́òkúta bí wọ́n pè bẹ́ẹ̀ ní Fàjọ. Wo omi tap, omi tap yan bẹ́ẹ̀, tap water gbọ́n yín ní nọ́mbà yìí. You are telling, you are comparing the performance of military with this.
Ọ̀dà ajínrere.
What are you telling me?
Níbo la ti wá lójú ìwòye tiyín? Ẹ ti yànnà náà àwọn àṣeyọrí lọ́lọ́kọ̀ òjọ̀kan tíjọba ológun ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́ ná, níbo níjọba alágbádá ti ṣàṣìṣe? Ìjọba àwarawa, democracy, níbo ni àṣìṣe ti bẹ̀rẹ̀ tó fi di kó débi tó dé yìí, tó fi wá jẹ́ pé ẹ wá ń fi ìjọba ológun, ẹ fi ń wé àṣeyọrí ilẹ̀ Amẹ́ríkà, ẹ wá ń fi àṣeyọrí ìjọba àwarawa, ẹ fi ń wé ti Chad? Níbo làṣìṣe ti bẹ̀rẹ̀? Níbo la ti ṣì í?
Mo fẹ́ mọ̀ pé as at today, ṣó ń gbọ́ mi?
Ó wà ń bì.
Ikọ̀ mẹ́ta, ipò mẹ́ta ní Nàìjíríà wà lẹ́nu. To get me?
Àgbọ́yé.
As at today, Nigeria is under internal aggression. So internal aggression tí mo sọ is more a war. Nigeria is at a war today, if you don't know. As at today, tó ń gbọ́ mi sà, Nigeria has been reduced to a beggar nation, a beggar nation. Gbogbo ẹni máa nà fún ẹni.
Ó yẹ.
Èmi ò to get me?
Orílẹ̀-èdè àtọrọ jẹ.
Bẹ́ẹ̀ni, as at today, democracy has been rubbished.
Ta ló rubbish ẹ̀?
Democracy, the way they run this democracy, this not democracy. Bẹ́ẹ̀ni sà, gbogbo nǹkan tó hold democracy, The foundation and the pillar of democracy, ṣé o ń gbọ́ mi?
Ó wà ń bì.
Number one, so get me, rule of law. Ipò wo ni rule of law wà lẹ́nu? I said democracy has been rubbish today. Ṣé o gbọ́ rí pé ilé àwọn judges anywhere in the world, kí wọ́n invade ilé judge? Judiciary, invasion of judiciary, the home, ilé táwọn judiciary gbé, do you know what it is? It is threat to democracy.
Ìdúnkokò mọ́jọba àwarawa ni.
It is conduct likely, ṣé o ń gbọ́ mi sà, to victimize, intimidate and oppress the judiciary. You can never see that kind of thing anywhere in the world. Even gbogbo Ìdí Àmì, nígbà tí Ìdí Àmì wà lórí ìjọba, Samuel Doe nígbà tó wà lórí ìjọba, I am telling you, even this same Akilọpẹ Gaddafi, they respect judicial institutions. Mi gbọ́ kí wọ́n raid ẹ̀ rí. Invasion of judiciary house, you must obtain permission from the chief judge. Akílódé nígbà tí wọ́n bá invade ilé judiciary, ṣé èmi àti ẹ ṣé can we have what I call sound judgement tí àwọn èèyàn ní máa gbọ́ ni? The hope of the masses.
Kí ṣe ìjọba ìdájọ́ òdodo wà mọ́.
Nígbà tẹ́ ti invade the home, the residential apartment of a judiciary, ọgbọ́n kò ní is a conduct likely to cause victimization.
Ṣèjọba ló kọlu lé àwọn adájọ́ ni? Ṣèjọba ló kọlù wọ́n ni?
Ẹ mo bẹ, ṣé Sunday Igboho ló lọ kọlù àbí Kanu ló lọ kọlù?
Ṣe báwọn jàǹdùkú ni?
Ta ló sọ fún ẹgbẹ́ jàǹdùkú nígbà 2018 or 17? Ṣé kò ṣẹlẹ̀ ni? Àbí what are you telling me? Ṣé kò ṣẹlẹ̀ ni? Àbí what are you telling me? Èyí tó ṣẹlẹ̀ recently kọ́, ìyàwó former governor of kílẹ̀ ń pè, Rivers State.
Ó dìde.
Ṣebí gbogbo àwọn tó wà behind this, àmọ́ ibi tó wà sí, àbí? You can't get that anywhere. So what are you telling me? Criticism lásán you are talking of. Wọ́n ní pé the democracy, this thing, this is not democracy.
Níbo la ti ṣàṣìṣe? Ìbéèrè nìyẹn o.
Ibi tí a ti ṣàṣìṣe, kó gbọ́ mi dáadáa, ṣó gbọ́ mi? Ibi tí a ti ṣàṣìṣe kó
Tíjọba àwa ara wa tó ti fẹ̀gbẹ́ wọ́n gànà.
Ṣòro ibi táwa ti ṣàṣìṣe, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwa voters.
Ẹ ṣáà wò.
Electorate.
Ẹ ṣáà wò.
Gbọ́ mi là sórí, wàá máa gbọ́ kinní kan, wọ́n sọ kinní kan ta. Are you getting me? They will be saying something outside. Wọ́n á ní na God will help us, ẹ Ọlọ́run ló máa ràn wá lọ́wọ́. Gbé sọmọ káwa mẹ̀kúnnù là ń sọ, àbọ̀ ń gbọ́? But God cannot come down láti ràn wá lọ́wọ́. Ṣé o ń gbọ́ mi? God cannot come down láti ràn wá lọ́wọ́. Ṣé o get mi? Ọ̀rọ̀ wa àwa mẹ̀kúnnù, ṣé o get mi?
Àwa ń bì.
Ó dàbí ẹni tó ní pé òun lọ sórí òkè, tó lọ ń gbàdúrà, tó kúrò lórí òkè, tó lọ sí Kilimanjaro, ṣèbó ló ga jù ní Áfíríkà, tó tún lọ sí Atlas Mountain lágbàáyé, pé ee, Nàìjíríà e go better Nàìjíríà, yọ̀mùyọ̀mù oyin lọ́lọ́run máa fi lé wọn sọ̀kalẹ̀. Because what I'm saying is that God will be telling you masses pé gbogbo nǹkan tí Nàìjíríà need for you masses to enjoy, I have given you people. But what you need, you only need good government. But you voted the people you voted for, so you deserve whatever you are going through.
Ẹ̀yin lẹ dìbò fáwọn tó wà Ohun tí wọ́n bá fún yín, òun lẹ́ẹ̀mọ́ fara mọ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni. O lè imagine, gbọ́ mi sà, governor tí o sọ gratuity, tó gbẹ́sẹ̀ lé gratuity, tí o ń gbọ́ mi, tó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́, tó gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀, at the end of the day, tí irú yẹn bá campaign for anything, á wọlé. Ẹ wá lọ máa bá Ọlọ́run, àbí kìí ṣe Ọlọ́run lẹ́ máa lọ bá? Ẹni tó sọ, ẹni tí ò fún yín láyè, freedom of kini, freedom of that, tí gbogbo ẹ̀ tó bá wá lẹ́ẹ̀kejì, ẹ dìbò fún wa, tún lọ bẹ́ẹ̀, ẹ wá lọ bá Ọlọ́run. Ṣé bá àwọn Amẹ́ríkà ṣe ń ṣe nìyẹn? Dìbò kó ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń gbà kiri báyìí, wọ́n ti ń pe tí mo rí, wọ́n ti lọ ń gba Congo, wọ́n ti gba gbogbo ẹ̀. No, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? So from our own side, to get me, táwa bá ti get side ti wa right, ṣé o ń gbọ́ mi?
Àgbọ́yé.
Every other thing you are, ṣé o ní gbogbo nǹkan tó kọ sọ pé ní bukki ló dé ta bára wa débi, you are talking of more of solution ló sọ.
Bẹ́ẹ̀ ni.
Solution ló sọ.
Ọ̀nà àbáyọ ni.
Yes, nígbà tá a bá ti mú ti masses kúrò, so get me, anybody tó bá fẹ́ contest fún political post ní Nàìjíríà, ẹ jẹ́ ká máa yọ ọpọlọ wọn wò. Bẹ́ẹ̀ni, psychiatric test. Listen, in the 70s, tó bá fẹ́ gba driving license, 78, 79, tó bá fẹ́ gba driving license, they will test you, they will test your brain. Let me tell you, sórí téèyàn bá ń darí ìlú, ọkọ̀ ni òun wá, ọkọ̀ ìlú ni. Your emotion, listen, your emotion only affect. Tó bá jẹ́ tó pa ọ́ tẹ́ pa gbogbo ẹ̀, kí ni ẹ̀kọ́? Sorry, the level of what you see in Nigeria today, ṣọgbọ́n mi, I call it political insanity. Political insanity. What are you telling me?
Kí wọ́n máa yọ ọpọlọ àwọn tó bá ti fẹ́ díje dupò wò.
Anybody is, it is not an speech if I say so.
Nobody can take it up with me. Let's go to court, ká lọ contest it. Let us go to court. It is my own opinion, because ìdí ẹ̀ tí mo fẹ́, we want a government tó yẹ pé you will have leaders who are very sound, emotionally sound, balance, tó pé yẹ̀dẹ̀ wọn empathize. Mo fẹ́ bí ẹ jọ, mo fẹ́ bí ẹ, nígbà tí governor kan, ₦99 billion, mo forúkọ bò láṣìírí, bail out 99 billion, owó àwọn òṣìṣẹ́ ni o, ó dẹ̀ lọ fi sí fixed deposit.
Kàṣà.
Ló bá mi yọpọ lẹ́nu yẹn wò jọ mo bí ẹ.
Owó àwọn òṣìṣẹ́.
Listen, you just think I will just open mouth and guinea? Abi you no know me? I have been in this business for over 30 years. I was a born freedom fighter ní ìgbégòrì bẹ́ẹ̀ ni mo máa ń jà fún ẹ̀tọ́ àwọn yìí, for good governance and this thing. You think say basket man ló pè mí? Look at what, okay, now yàtọ̀ sí yẹn, okay, gbọ́, if somebody will look, ó dẹ̀ gbọ́ àwọn pensioner tó pẹ́ gbẹ bàbá màmá ẹ̀, ó gbẹ́sẹ̀ lé gratuity wọn, and you went like that, tó ní bẹ̀rù Ọlọ́run ni? Tó ní bẹ̀rù Ọlọ́run ni? Ẹ jẹ́ para wa sọ tọrọ torí tá a bá ti mú yẹn kúrò sórí gbogbo Quran àti Bible tó fi ṣe pé yẹn, ẹ jẹ́ má lò mọ́. Ti ìbílẹ̀ ní ká wá máa lò.
Ẹ̀yin ajínrere.
Gbọ́ mi sà.
Evangelist.
Gbọ́ mi sà, ní Romania wọ́n lò, ní Italy wọ́n lò, to get me?
Pé ká máa lo tìbílẹ̀.
Tìbílẹ̀ ní ká máa lò.
Èwo nù? Bílẹ̀ Ṣé bí Ògún àbẹ̀wò?
Gbọ́ mi sà. Àtògbó àtẹniwà tó bá máa pè dáàbò ní kó gbé sílẹ̀.
Ẹ kọ́ máa lo Kùránì, kọ́ máa lo Bíbélì.
Ẹjẹ́ apá yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan náà, jìbìtì irọ́ ti pọ̀ lórí yẹn. Ṣebí gbogbo àwọn tó ń jẹ wá níyà, ṣebí wọ́n lọ sí Jerusalem? Ṣebí wọ́n lọ sí Mecca, àbí? Ṣebí bìkan wà tí wọ́n máa ń sọ̀kò mẹ́ẹ̀ pé èṣù àbí kíní kan?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ẹni tó ní ẹ̀mí èṣù, ó tún lọ sọ òkúta bọ́ èṣù, ó rí bọ́ Ọlọ́run ní sùúrù.
Ọ̀dà tí tọ́ bá wá lo Ògún àbí tọ́ bá lo tìbílẹ̀, kí ni ó ṣẹlẹ̀?
Débẹ̀ confam.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Débẹ̀ confam.
Bí báwo? Kò yé mi.
Ah, ò ń gbọ́ túmọ̀ pọ̀.
Ẹ já mi tán.
Mọ̀rúfà ọmọ Mọ̀rúfà ọmọdàgbà ṣàlàyé fún ẹ, Adébóyèga á ṣàlàyé fún ẹ, àníyàn ni confam.
Kí ni ó ṣẹlẹ̀?
Sọrí tí wọ́n bá lò, ṣé wọ́n ní ayélujára èèyàn lọ sọ́dọ̀ ayélujára, ìwọ gbọ́ kọ́ ni kó yá ọ̀dọ̀ ayélujára, ó yá, ó yá, wà lọ búra kó débẹ̀ tó ti mọ nǹkan tó ṣe, á ní ẹ̀rọ ṣe mí díẹ̀ díẹ̀ ni. Bẹ̀tì ńgbà tí wọ́n bá ti gbé fún tó àṣẹ́gun, wọ́n ní àṣẹ́gun, àṣẹ́gun tọ́ nìyẹn, ó yá, má bá yí, ìwọ lọ fọ́kàn wòlù kò ní nǹkan tó máa ṣẹlẹ̀ fún. Tó bá dẹ̀ wá ẹ̀rọ tó get me, ẹ wọ́n lè lọ bá ẹ̀gbọ́n wa ọmọdàgbà, ẹ ọmọdàgbà, wọ́n lè lọ bá Mọ̀rúfà Adégbòga, ó ní ẹ̀rọ.
Òun ló lẹ́rọ̀ dání.
Ó lẹ́rọ̀ sáyẹ́nsì.
Ọmọdọ̀ àgbà ló lẹ́rọ̀.
Sáyẹ́nsì Yorùbá ni ó ní gbogbo yẹn tó bá yí mọ́ lọ́wọ́ ẹ̀ kọ́ lọ́ba bẹ́ẹ̀ tí ó mọ̀ pé ìtújú yẹn kò ní jẹ́ kó dé ìjọba mọ́ láyé, kò ní súnmọ́ bẹ́ẹ̀.
Ẹ ṣé ká wá sọ pé
So tó bá wá pẹ̀lú ọ̀yìnbó pé wá lọkọ̀ tẹ̀, mo jẹ́rìí ẹ̀, wá yẹ̀ wò. Ah, oníkálukú á máa bẹ̀rù, ta ló fẹ́ kú? Ìyàwó gan máa ní pé wá, ó lè lọ kú. Bẹ́ẹ̀ ni débẹ̀ confam. Tá a bá wá lo ìyẹn tán tó yẹ constitution ta, to get me, ká wá ṣe, ká change yẹ, ká wá kọ àbí ká review ẹ̀.
Ká ṣe àtúnṣe sí ètò ìdìbò wa, sí ètò ìwé òfin wa.
Àtúnṣe gidi. Thank you very much. Sórí constitution yẹn náà, torí ẹ o lè máa lo ẹ kí ló máa ń pè opinion 30 years, 20 years ago, kò máa fi judge opinion sí. Constitution yẹn, ẹ jẹ́ a change yẹ. So get me, tá a bá wá change constitution, ṣé kan tí mo ń yẹ?
Àgbọ́yé, mo wà pẹ̀lú yín.
Àwa bẹ̀rẹ̀ sórí wọ́n pe kinní kan ní immunity. President nìkan ni kò ní immunity, governor kan, United States governor sọ wọn ní immunity. Immunity kò wà fún president, kò sí immunity fún governor. So get me? Sórí senate yẹn, ẹ jẹ́ cancel ẹ̀.
Ká cancel senate.
A need the senate. Sórí House of Assembly yẹn, mo rí iṣẹ́ táwọn yẹn ṣe. Sórí senate yẹn, gbàgbé ẹ̀. Kí ni wọ́n rí tó ń ṣe ń bẹ̀?
Wọ́n ń ṣòfin bẹ́ẹ̀.
Èmi kẹ, mo kàn ní wọn kàn sùn ni. Oorun ni mo rí tí mo ń sùn nígbà táwọn ọkùnrin bá sanra sanra sanra. Ẹ our politicians dey fat, we masses we dey lean.
Pé àwọn olóṣèlú ń sanra, àwa tó àdìbò yàn kó àwa ń rù, àbí ń tẹ́ ẹ sọ lé ìbò kọ́nù ni.
Èmi sọ fún ẹ pé tó bá wo bẹ̀, èmi ò rí ṣé ikùn la fẹ́ máa wo gbogbo wọn bẹ́ẹ̀ bọ́n ṣe sanra sanra níyà. The next tó máa gbọ́, say hi hi, say no no. Àmọ́ yàtọ̀ referee sí linesman. Hi hi, no no. Anybody tó bá wọ bẹ̀, take a bow, take a bow, take a bow. Ó gbọ́ kan tí senate president wí, ó ní we will support any, ó ní anywhere tí Buhari bá go, we follow him, we support him. Look at that House of Assembly.
Ọ̀nà tà tí wọ́n tún ò gbà wọlé ń kọ́.
Ní sùúrù, ṣé senate ni wọ́n sọ? Ṣé senate lélẹ̀? Senate ẹnìkan jẹ́ senator tó lọ lu ìyàwó níyàwó ní kílẹ̀ ń pè ní supermarket. Ó ṣàrántí bọ̀bọ̀ yẹn tó ń gbáyàwó ìyàwó létí.
Ṣèbí wọ́n sì Ṣèbófin dè òfin ṣiṣẹ́ ọwọ́.
Òfin wo? Níbo ló wà lẹ́nu? Níbo ló wà? You see, wọ́n lọ for the torí ìyẹn mo ṣe sọ pé constitution wa ẹ torí wọ́n máa sọ wọn pé lacuna Lacuna, ó mọ̀ tó mọ̀ lacuna yẹn, àwọn area yẹn, exception àbí kìíní kan ni lacuna kọ́ má nìyẹn, àbí kì í ṣe constitution tá a lò yìí bẹ́ẹ̀? Wọ́n á ní pé plea bargain, àwọn olóṣèlú tó máa jówó, plea bargain. Ṣé yahoo yahoo, ṣé wọ́n fún un ní plea bargain? Yahoo yahoo tó jalè, ṣé wọ́n fún un ní plea bargain? Àti yahoo àti olóṣèlú tó kówó, àwọn méjèèjì bàráwò ni.
Ajínrere Wọlé Bàdéjọ, ẹ jẹ́ bójú lámì tó wo ọ̀rọ̀ yìí ná.
Bàráwò ni wọ́n.
Ká máa fi oògùn, ká máa fi búra fún èyíkéyìí olóṣèlú, ká máa lo ìlànà tìbílẹ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire bí ká àtúnṣe dé bá ìwé ètò òfin wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kí immunity kó má sí fún ẹnikẹ́ni àfi ààrẹ nìkan.
Council, senate.
Ọdún wo lè àwọn àlá yóò tó wá sí ìmúṣẹ?
Gbọ́ mi sà, a journey of 1 million miles start with a man. So gbọ́ mi sà.
Ìrìn àjò 20 ọdún ó bẹ̀rẹ̀ ńjọ́ kan.
Sọrí eléyìí tí mo ń sọ yìí, radical kìíní ni mo ń sọ. Káfí sọrí level Nàìjíríà ti jẹ́ pé kì í ṣe jẹ̀lẹ́kẹ̀, radical kìíní ni káfí bẹ̀rẹ̀ kíákíá reform ẹja gbélé sí.
Àtúntò.
No, pé sórí kì í ṣe pé ká máa ṣe ní cosmetic approach. Ó dàbí kíkọ́ ti wọ́ tán. Ah, ṣé mẹ̀lẹ́mẹ̀lẹ́mẹ̀lẹ́ máa fi bẹ̀rẹ̀ tí a tètè bẹ̀rẹ̀ tó o mọ àwọn generation tó ń lọ nísì? Ṣé gbogbo àwọn ọmọ 30 years, 40 years nísì, ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí wọ́n ti jẹ́ tiwọn mọ́ kínní sí? Ìgbà onírú àwọn lè jẹ́ president ẹ nígbà tó pé the same person, 1974, wọ́n sì wà nínú òṣèlú. 1974, 1974, federal minister, ó sì wà nínú òṣèlú. Ìgbà ló wá fẹ́ kọ àwọn ọmọ ọlọ́gbọ̀n? Nígbà tí bàbá Ọbásanjọ́ lọ sí Canada, tó ń gbọ́ mi, tó lọ sí Canada, ẹni tó fún bàbá Ọbásanjọ́ ní flower tó welcome ẹ̀ is now the president of Canada.
Kàṣà.
Go France, 38, ọmọ 38 ló wọlé. Wo gbogbo wọn in the whole of Africa. Mo sọ fún ẹ, Africa is a continent of leadership disaster. When abnormality becomes normality, it is tantamount to insanity.
Ṣé ẹ sọ yìí ni àbó bọ́ọ̀lẹ̀?
When abnormality.
Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó jábọ́ lẹ́nu yín ni o?
Èwo ló sọ?
Ẹ mọ̀mọ́ sọ o.
Èwo ló sọ?
Pé Áfíríkà jẹ́ ó jẹ́
Is a continent of leadership disaster. But ẹ̀ ń gbàdúrà, hey, God help Africa. Africa ò lè develop o, except God help us to ease away these leaders. The leadership problem in Africa cannot bring advancement to Africa. Go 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 to every Africa country. Oh, wo age wọn ni 90 years. Mugabe 90, 70, 80. Níbo lẹ fẹ́ grow? You are parading leaders, great grandfather, grandfather, great grandfather, in this modern age. Na where you wan develop? That's Africa. Africa cannot develop. Ṣe FIFA ló máa fún yín ní FIFA World Cup ni? So what are you telling me?
07044001067, 070 four four 001067.
Ah, ṣé time ti ya pé ni?
Wákàtí kan ti fẹ́ pè kọ́lọ́n kó sà ẹ gbé bíi 100,000 wákàtí ká sun sọ́wọ́ wájú, ẹ dákun.
Ẹ kò sí wàhálà.
Ẹ ọ̀dà 07044001067. Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ máa kó lẹ pé tó.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè yìí.
Lukú pat látọ̀ àdójà yìí.
Ọ̀yà, torí ìjọba àkókò, pàápàá.
Sọ́dún kò fẹ́ fún ọ̀rọ̀ yẹn ní pé kọ́ń kó ṣàánú wa, ìjọba Nàìjíríà kọ́ń ṣàánú wa lórílẹ̀ wípé bí ìlú ṣe rí ìkúṣẹ́ ara òótọ́ náà báyẹn sọ mẹ́yẹn àti ẹ̀gbẹ́ pọ̀ tẹ̀ tíráì. Ìlú tó bá ti rí báyìí, àgbẹ̀pẹ́ ní òkè òkun wọn ní tí ìlú bá ti dá láti àwọn aláṣẹ àwọn náà èèyàn á tẹ̀ ẹ̀rọ onú àwọn á fi wọn á mọ ìlú tí wọ́n máa sọ lu ẹni tó fẹ́ tẹ́kọ̀ wà lórí òṣèlú yẹn lásìkò yẹn, ìyẹn president yẹn bọ̀ kò rí bẹ́ẹ̀ ní orílẹ̀ Nàìjíríà. Káwọn ìjọba kan ṣàánú wa o, ètò àgbẹ̀sẹ̀ kókó gidi gan orílẹ̀ èdè rí ìyọ̀nà ṣàánú wa ẹ̀kọ́ ètò.
Àmín, ẹ ṣeun, adúpẹ́. Lójú òpó Facebook, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá pọ̀ ńbẹ̀ tó ń fi àtẹ̀jíṣẹ́ sọwọ́. Don Skipo Hernandez, àwọn ní wọ́n kí ajínrere Wọlé Bádéjọ, bẹ́ẹ̀ ni wọ́n ń gbóṣùbà káre fún Mr Quality àti ìkànnì Ojúlówó Ọmọlúwàbí. Ẹ ṣeun, adúpẹ́. Ìbéèrè àkọ́kọ́ tòun tàwọn ìbí àti mẹ́nubà àwọn nǹkan kan tẹ́ ẹ ti béèrè ńbẹ̀. Sanitary Akínọlá Olúwarántìmí, àwọn náà ń kàn sí wa lójú òpó Facebook. Ike Ànábì Ṣókẹyẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà lójú òpó Facebook ń gbóṣùbà káre ni o. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ọ̀lẹ́ o.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Adédayọ̀. Mo ń sọ láti Ìlógún Kẹta.
À ń gbọ́ yín sà.
Mo kí bàbá tó wà ń bẹ̀ yẹn. Ọpọlọ wọn ò ní dàrú.
Àmín.
Ọlọ́run á máa tún fún wọn ní ọgbọ́n sí i, ní ọgbọ́n òye àtìmọ̀ sí i.
Àmín.
Òótọ́ ni bàbá yẹn ń sọ. Gbogbo àwọn tó ń darí wa lórílẹ̀‐èdè, ó lè ní gbogbo wọn. Ọ̀ya àwọn.
Àyírọ̀ ohun èso lè ẹ ọ̀wù ọ̀wù ọ̀rọ̀ àlùfànṣá lélẹ́yìí, ẹ lè sọyún, ẹ má bínú. Ọ̀wù ọ̀wù, gbogbo àwọn tó ń darí wa èso lè, gbogbo àwọn tó ń darí wa èso lè. Ẹ ọ̀rọ̀ àlùfànṣá nìyẹn, kò lè lọ lórí afẹ́fẹ́. Ẹ má bínú o, ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́ sà.
Ẹ kú ètò. Mo kí bàbá wa tó sọ̀rọ̀ yẹn, evangelist, mo dẹ̀ kí ẹ̀yin náà.
Ṣé sà.
Orúkọ tèmi ni Ẹlẹ́gbẹ́dì Saheed láti Àgọ́jẹ̀ṣà.
À ń gbọ́ yín sà.
Mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa, Pé nígbà tá a ti wá wà nínú situation tá a wà yìí, kí ni ọ̀nà àbáyọ tá a fi lè yọrí kúrò nínú ẹ̀?
Òun náà ní nǹkan tá a sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀nà àbáyọ náà la sọ.
Má gbàgbé o.
Ẹ, a ti sọ.
Restructuring mi sọ, restructuring gbọ́dọ̀ wà lára ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ náà sọ lẹ́ẹ̀kan pé ká padà láti máa fi àwọn ìlànà tìbílẹ̀ ká máa fi búra fáwọn olóṣèlú ẹni.
Restructuring.
Èkejì, kátúnṣe ó dé bá ìwé òfin wa. Ẹ̀kẹta tí wọ́n sọ òun ni pé kí immunity, ìyún pé immunity, pé ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn mí.
The Senate ká cancel ẹ̀.
Pé àti pé kí Senate kí
Torí the cost of governance ó ti wọ́n jù, so Senate ló dẹ̀ gbowó jù.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ̀lú, ẹ̀kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Quality, èmi ò like ẹ o. Ah, bàbá yẹn òótọ́ ọ̀rọ̀ ni bàbá yẹn ń sọ, ẹ̀dẹ̀ tún yí bàbá yẹn padà. Orúkọ tèmi ní Ṣẹ́gun Ṣíndódó láti Ìjẹ̀jà. Ṣẹ̀yìn náà orí gbogbo olùṣe rí nà. Ṣẹ́yìn fún ara yẹn ẹ̀mọye tẹ̀ ń ra petrol ni? Ṣẹ́ ẹ̀mọye tẹ̀ ń ra oúnjẹ tẹ̀ ń jẹ ni? Bàbá yẹn jẹ́ ń sọ tọrọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ń sọ̀rọ̀ bó ṣe ń di bàbá yẹn náà yẹn ń sọ̀rọ̀. Irú àwọn bàbá yẹn sọ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, bàbá yẹn wọn ò ní kọ́jú kú fún wa. Ẹ sì ń gbé bàbá yẹn bọ̀ lẹ́ẹ̀kan sí i níbẹ̀ yẹn. Torí òótọ́ ọ̀rọ̀ sọ pé kéèyàn má sọ òun. Ẹ má máa bẹ̀rù pé kọ́ bá máa tilé iṣẹ́ yín pa ẹ̀ nífẹ̀ẹ́ kọ́ èèyàn sóòótọ́ ọ̀rọ̀. Èmi ò like ẹ̀, ó dàbọ̀ o.
Má bínú Ṣẹ́gun, Ṣẹ́gun, má bínú, má bínú. Màá yẹ àti bá ń bọ̀, màá yẹ, màá wọ̀ ẹ̀.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀, ẹ jẹ́ kí n lo àkókò yìí kí n fi jẹ́ kó di mímọ̀ fún ẹ̀yin olólùgbọ́ ẹ̀yin olólùgbọ́ wa àtẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ kan ní ojúlówó ọmọlúwàbí.
Nítorí NBC, NBC, yes.
Iléeṣẹ́ rédíò gbóhùnsáfẹ́fẹ́ yìí, a ní òfin eléyìí tó gbé wa kalẹ̀ tá a gbọ́dọ̀ tẹ̀lé. Ó láwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, iléeṣẹ́ rédíò kankan tàbí iléeṣẹ́ móhùnmáwòrán kankan tàbí iléeṣẹ́ ìwé ìròyìn kankan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ àlùfàǹṣá jáde. Ọ̀rọ̀ tí oníkálukú bá fẹ́ sọ jáde lórí afẹ́fẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ téèyàn lè fìdí ẹ̀ múlẹ̀. Awuyewuye tàbí ọ̀rọ̀ àlùfàǹṣá kò gbọ́dọ̀ lọ. Ìdí nìyẹn, ẹ mọ̀ tí èèyàn bá bọ́ sórí afẹ́fẹ́ tó ní gbogbo àwọn adarí ló lè, adarí mélòó ló ti ká owó ìlú mọ́ lọ́wọ́?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ mọ̀ kérú ọ̀rọ̀ yẹn ó lágbára díẹ̀. A sì ní àjọ ilé tó ń bójútó bí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ṣe ń gbóhùnsáfẹ́. Ẹ má bínú o, aráàlú.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Iléeṣẹ́ aráàlú ni. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello sir.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ṣeun.
Oníyìídé Zion Abiodun lorúkọ tèmi.
À ń gbọ́ yín sà.
Ṣe rí ọ̀rọ̀ tí alàgbà wa ń sọ yẹn, ọ̀rọ̀ gidi ni. A dẹ̀ dúpẹ́ pé ẹgbẹ́rú wọn wá sórí ètò lásìkò yìí. Mo dẹ̀ mọ̀ yín pé wọ́n ti sọ òótọ́ ọ̀rọ̀ kan ń bẹ̀ yẹn tó yẹ kí wọ́n mú lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti àgbà lókè lọ́hùn, kí wọ́n bá wa sọ ọ́ di òfin. Ìyẹn ní ètò bọ́n ṣe máa máa búra fún àwọn olóṣèlú wa. Tó wọ́n gbọ́dọ̀ sọ ọ́ di òfin lórílẹ̀‐èdè yìí. Bàbá ti sọ òótọ́ ọ̀rọ̀ yìí pé ìbílẹ̀ ni kó máa lò, kó máa fi búra fún wọn, kó sọ ọ́ di òfin, kó dẹ̀ mú un lò. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn, ó dàbọ̀ sà.
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Àwọn náà ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ká máa lò lànà tìbílẹ̀, pé ká máa ké sí àwọn Ògúndèjọ.
Referendum, a máa pàṣẹ lórí ẹ̀, a pàṣẹ fún wọn.
Ó ti da, ó ti da.
Ìbílẹ̀ la need.
Prince Joseph Akindele, wọ́n ní, "Why did he say military government is better than democracy?" Ọ̀dà, àti sọ̀yún kọjá, wọ́n ti yànnà.
We are talking of performances.
Àwọn àṣeyọrí eléyìí tí ìṣèjọba ológun tí wọ́n ṣe, òun là ń mẹ́nu bà.
Performances.
Wọ́n sì ti sọ àwọn àṣeyọrí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Waheed Ọ̀nàbádé, àwọn ní aláwòkọ́ṣe àwọn rèé lórí rédíò. Wọ́n ní Awíkóńkó lójú ọlọ́rọ̀, wọ́n láwọn ń gbádùn yín o. Ẹ ṣeun, àwa náà dúpẹ́. Don Skipo Anades, wọ́n ní rédíò Khalifa, ẹ bá mi béèrè ta ni àṣẹ̀gan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti béèrè yín náà sọ́wọ́ iwájú. Ẹja tí wọ́n tó wà lójú òpó. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello, Mr. Quality.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ètò. Ẹ kú iṣẹ́ o, ìlú àgbèwà o.
Yes, sir. Àmín.
Mo kí Evangelist Wọlé Bádéjọ, ẹ kú gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ìkòkò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, bàbá.
Àmín.
Mr. Aṣọ́bàndé látàjíbádé Estate ní Sábó l'Abẹ́òkúta.
À ń gbọ́ yín sà.
Nínú ìbéèrè àìrè tí mo fẹ́ béèrè tí evangelist sọ, wọ́n ní kí wọ́n máa fi nǹkan ìbílẹ̀ búra fún àwọn olóṣèlú wa. Ǹjẹ́ ẹ rò pé àwọn tí wọ́n ń darí wa yìí, wọ́n lè gbá wọlé náà, torí pé wọ́n ti rí i pé òdodo wà ń bẹ̀, pé tó bá fi oògùn búra fún yàn, tí ẹni yóò bá múra dáadáa, kó tó tójọ́ mélòó ń gán mọ bíi kílẹ̀ ayé ẹ̀ wá, ǹjẹ́ wọ́n lè gbá wọlé nínú ìtàǹbá lọ yìí? Ẹ kú ètò.
Àwa yìí náà máa ṣe referendum lórí ẹ̀, àdé pàṣẹ fún wọn. Bẹ́ẹ̀ni, power belongs to the masses. Democracy is democracy. Power by the people, for the people and by the people. So a máa pàṣẹ.
Ẹ ṣeun. Àlàyé Taiwo Joseph lójú òpó Facebook, Adéyínká Sàlàkọ́ Kẹ́hìndé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí wọ́n máa ń gbóṣùbà kárí fúnkànnì ọmọlúwàbí ni. Olúmúyìwá Olú Akin Akínníyè, Olùkáyọ̀dé Tàlàbí, Akeem Ọdúnbàkú, ohun adìẹ ìrànà mísọnù owó tútù, àwọn tòun ti Olùdọ̀tun Òbíládé. Àwọn èèyàn yìí wọ́n pọ̀ lójú òpó Facebook tó ń kí wa o. Ẹ kúrọ̀lẹ́ o.
Wẹ́, ẹ kúrọ̀lẹ́ o, Mr Quality.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Káṣe kámọ̀ láti ráńdà ni.
Ìbéèrè yín sà pàápàá.
Ẹ láti Ohun tá ń tò kò ní rọ́ pẹ̀lú ògo Ọlọ́run Ọba.
Àmín.
Ìtọ́jẹ́ pé èròǹgbà ọkàn tèmi ń bẹ̀ ni pé nígbà táwọn olórí wa bá mọ̀ pé á ń mọ̀ pé mo ń lọ ṣe yìí, òdodo ọ̀rọ̀ ni. Kí ló wá dé tí ẹ bá gbọ́dọ̀ kò burú nǹkan báyìí? Òun rè ká má fi ṣe ìbúra fúnra wa tó bá gbọ́ ọgbà. Definitely tó bá ti gbà, á jẹ́ pé òdodo ọ̀rọ̀ kò lè ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà láyé for life. Òun nìyẹn. Tó díje eléyìí, Ọlọ́run á dúró tì wá, ọ̀rọ̀ wá dàrọ̀ pẹ̀lú ògo Elédùmarè o.
Àmín. Ọ̀dẹ̀ ṣeun. Lójú òpó Facebook, sanitarian béèrè béèrè kan ajínrere. Wọ́n ní kí lẹ rí sí ìgbésẹ̀ ṣíṣe ìwọ́de Occupy Nigeria? Wọ́n ní ṣáàṣì ní àwọn tó láyà bíi kìnìún tí wọ́n lè bọ́ síta gbangba wálé láti ṣe ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pé tí wọ́n pe àkórí ẹ̀ ní Occupy Nigeria. Wọ́n ní ṣe irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ṣì wà lórílẹ̀-èdè yìí ṣá?
Occupy Nigeria tí wọ́n sọ, ó depend nǹkan tó fẹ́ tí wọ́n fẹ́ protest fún. Tó bá jẹ́ pé it has to do with bad governance, sórí kìíní kan mo fẹ́ jẹ́ kọ́ mọ̀, the era of suffering and smiling in Nigeria is over. If you see something, say something.
Kàṣà.
If you see something, say something. Àṣà tuntun tí mo gbé dé nìyẹn. Ẹ má dákẹ́. Say something wey you see, let them know something is happening. Nígbà tó ní ká má protest mọ́, so when you see something, say something. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà ẹja tí wọ́n tó tún wà lójú òpó lápá bí. Ẹ kúrọ̀lẹ́ o.
Ìgbà quality.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Yes sà.
Ẹ kúkú ní ṣìṣọ lágbára Ọlọ́run.
Àmín.
Bàbá wa Abádéjọ, lágbára Ọlọ́run, ẹ ní kánjú kú.
Àmín.
Gbogbo tẹ́ ẹ fi ọjọ́ àárọ̀ yín ṣe lọ́jọ́ alẹ́ yín kò ní bàjẹ́.
Àmín.
Orúkọ mi ni Ẹnjìnìà Táyọ̀ Adéníran láti Kútọ̀.
God bless you.
Àgbọ̀ yín sà.
Ìṣòro tí mo ní pẹ̀lú àwọn senate, àwọn rubber stamp senate tó wà kàyí ni wípé nǹkan tẹ́ ẹ sọ pé ó lè ṣe yìí, wọ́n lè sáré ẹ. Àwọn senate tó wà ń ta yìí, èmi máa ń sọ kán lé wọn dànù. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé rep nìkan ló fẹ́ kù lásọ̀ kankan lábẹ́ ìjọba tó wà ń ta yìí, ó máa difficult fáwọn senate tó wà ń ta ti sá irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tọ́rọ̀ bá dẹ̀ tí ì ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí lọ síwájú. Gbogbo wa la mọ̀ wípé ìjọba ológun ó dáa ju democracy lọ. Ẹ ṣe, ẹ̀kú ètò.
Ẹ ṣeun. Ẹ ojú ìwòye tiyín, ẹ̀yin náà fojú ìwòye tiyín hàn pé ẹ̀yin ń rò pé ìjọba ológun dáa ju ìjọba alágbádá lọ. Gbogbo wa kọ́ la mọ̀. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ lórúkọ tiyín ẹgẹ́ tiẹ̀. Ẹ ṣe, àdúpẹ́ o. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ó kọ yín àti ibi tí ẹ ti ń pè.
Orúkọ mi ni Olúwatósìn Ajábalẹ̀ láti Abẹ́òkúta ń bí.
À ń gbọ́ yín sà.
Àti àlejò wa, ẹ wò, wọ́n á pẹ́ fún wa o.
Àmín.
Wọ́n sọ ọ̀rọ̀ tó pọ̀, bó ṣe rí ni wọ́n sọ yẹn. Àwọn ọmọ Nàìjíríà ní ká kàn mọ ohun tá à ń ṣe, bó gbàlímé bá là ń sọ ọ́. Ṣe rí ìlú tá a wà yìí, àwọn olóṣèlú wa, wọn ò ràn wá lọ́wọ́. Nítorí ara wọn ni wọ́n ṣe ń lọ. Tí ò bá jẹ́ pé nítorí ara wọn ni, a rí nínú àwọn olórí ilẹ̀ Yorùbá ń bí, ọmọ ẹ̀ ló jẹ ìyá lọ́jà nílùú kan, ibi tí àwọn ìyálà yálà yà sì wà lọ́jà. Ìyàwó wọn ló wà ní senate bí ẹlẹ́ẹ̀kẹta bí ẹlẹ́ẹ̀kẹrin. Ṣé kò sẹ́lòmíín lù mọ́ ni? Àwọn ọmọ ìlú gangan ni ká lọ, àwọn ọmọ Nàìjíríà ní ká lọ mọ ohun tá à ń ṣe. Ẹni tí ò ní voters card, kúkú lọ gba voters card. Ẹ wo gbogbo wa la rí ohun tó ju wa ń rí báyìí. Kán jẹ́ ká jáde, ká lọ dìbò, ká yọ àwọn kàńdá kúrò nínú rẹ̀ sí i. Bí ó ṣe rí gangan ni bàbá ṣe sọ ọ. Lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa fún wọn sọ ọ.
Àmín.
Láṣẹ rẹ̀ wọ́n máa tẹ̀síwájú. Àwọn ọmọ Nàìjíríà ní ká ronú o, àfààyè sílẹ̀ ká lọ gba voters card wa, ká dẹ̀ jáde ńjọ́ dìbò. Eléyìí lágbára jù. Ọlọ́run á fún wa ṣe, Nàìjíríà dá. Ẹ kú ètò, dàbọ̀.
Àmín, ẹ ṣeun, adúpẹ́.
Sórí, mo fẹ́ sọ kíní kan pé kó tó gbé kọ́ ni.
Ok.
Tó bá jẹ́ pé APC àti PDP là ń tẹ̀bà tí Nàìjíríà yìí, we can move forward.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
That's my point. Yes, I will tell you.
Sọ ṣeé ṣe kéèyàn díje dìbò kó sì wọlé láì sínú ẹgbẹ́ òṣèlú tó gbajúgbajà?
Listen, if you keep on doing the same thing, you will always have the same thing. Let me tell you, sórí ibi tó dé yìí, èmi ò rí ìgbésẹ̀ kan tó lè gbé, because èyí tí wọ́n bá àwọn náà ló ṣe. Okay, look at it. Àwọn kan wà ní APC lẹ́nìí, wọ́n cross sí PDP. Tó bá cross, so tó bá ní pé PDP ló fẹ́ vote fún, tí PDP bá wọlé lẹ́nìí, àwọn tó wà ní APC wá sáwọ́ bẹ̀. I know what I'm saying. So it is high time tó dá àwọn méjèèjì yẹn, let's look for credible people. Tó bá jẹ́ party méjì yìí là ń bá rìn, I said it with all confidence, I said it with all boldness. Tó bá jẹ́ wù ní, let me tell you, it will be difficult for political advancement in this country.
Tó bá jẹ́
Let's look, political advancement, we may not have it.
Tó bá jẹ́ pé pátì míì ló díje dìbò tó sì wọlé, ṣé àwọn tó wà ní ẹgbẹ́ òṣèlú APC àti PDP náà tún ní darapọ̀ mọ́ yun?
Listen, gbọ́mísà Sórí party mi tó bá máa wọlé, kì í tẹ̀ ń ṣe party la fẹ́ wò, individual la fẹ́ wò.
Ṣé o get me? Nígbà tá a bá dẹ̀ wo individual individual, ti mọ̀ pé àwọn ilé tó ń bọ̀ jọ, mo fẹ́ bí ẹ wo national team Nigeria, 1994 national team, tí o lè gbé wọn lọ sí Cup of Nations ni, tí o lè gbé wọn lọ. Gbogbo material tí àwọn people yìí ní, I'm talking of APC, PDP, I'm telling you, even former INEC chairman sọ, tó bá jẹ́ àwọn méjì la jókòó tì, let me tell you, àkọ́ máa rotate la Bermuda Island, Bermuda Island.
Lójú òpó Facebook, Àkànní Julius Achiever, wọ́n ní àwọn ń gbádùn ètò yìí gan dọ́ba torí pé àwọn kò mú òkun tá à ń fàyọ́ ń bẹ̀. Anthony Adédèjì, àwọn náà ń pàtẹ́wọ́ fún wa lójú òpó Facebook pé ìkànnì ọmọlúwàbí ha, ètò yìí ó lágbára díẹ̀. Thomas Peter, ẹ ṣé. Wọ́n ní báwọn náà ṣe ń gbẹ́tò yìí bẹ́ẹ̀ nínú àwọn ń dùn torí pé àwọn nǹkan tá à ń yànnàná lórí ètò yìí, ó ń kó àwọn ní ọgbọ́n dọ́ba. Ah, ẹja gbé pé ẹyọ kan sí ẹ̀ ló ẹ kúrọ̀ lẹ́ o. Ah, ìyún ó ìpè yẹn ti gé. Ọ̀dà ẹlẹ́fẹ̀ẹ́ sọ nǹkan kan ká tó tàtà pínṣẹ̀.
Yes, on a final note, I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest, to serve Nigeria with all my friends.
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
So help me God. One Nigeria, one destiny. Thank you very much.
Ṣe ẹ ti díje dupò tẹ́ ẹ ti ipò wo lẹ̀ ń ṣe tẹ́ ẹ sọ pé to serve Nigeria with all your strength ẹ àbí?
Nǹkan tí mo ń ṣe sí, I'm working for Nigeria. Yes, unity, oneness, stability, peace. Revolution, no. Self secessionist, no. Civil unrest, no. Mass action, no. Coup, no. So get me?
Political office holder ńkọ́?
No, nǹkan tí mo ń sọ wípé we don't want crisis, we don't want wahala, but God will not come down to help us. Àwa yìí, we will take that step before God help us.
Ọpẹ́ pàtàkì lọ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ́gbọ́ fi kán sí i lórí ètò Ojú Abẹ. Ojú Abẹ lọ́la. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé àwọn kan sọ pé Gómìnà Dàpọ̀ Abíọ́dún kì í ṣe aṣojú rere nípínlẹ̀ Ògùn? Governor Dàpọ̀ Abíọ́dún is a faceless governor, òun ni wọ́n pè é. Àwọn òwò tó sọ̀rọ̀ yìí gangan, àwọn là ń gbé bọ̀wọ́ lọ́la. Kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi garu ọwọ́? Wọ́n sọ síta gbangba wálé àpé gómìnà ò sojú àwọn rere, kí kì í sojú aṣojú rere nípínlẹ̀ Ògùn. Ha, ẹ̀yin náà kọ́ ha. Ọ̀rọ̀ yìí la gbéyẹ̀wò lórí ètò Ojú Abẹ ní ìrọ̀lẹ́ ọ̀la láti aago 5:30 títí di aago 6:30. Títí ọlọ́ọ̀hún, Mr Quality lórúkọ tèmi, Ayọ̀mídé Adétúnjì òun làpèjá ẹ̀. Ọpẹ́ pàtàkì lọ gbogbo àwọn tó àjọ ṣe lónìí tó fi dùn tí gbọ́ngbọ́n fi kàn sí. Délé Ajéwọlé òun la mójú ẹ̀rọ tó ń gbé òkè gbélẹ̀. Olúṣọlá Ògúndìjọ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Tóbilọ́ba Michael, òun ló ń jẹ́ kẹ́ ẹ máa rí wa ò lójú òpó Facebook. Mr Quality òun lórúkọ tèmi. Ẹ̀ ní kú, àwa náà ò ní kú níkànnì yìí, á wàá fi àìkú á fi dẹ́gbẹ̀rà. Thank you, thank you, thank you.